Lórí ọ̀rọ̀ tí mo bá yín sọ tẹ́ ẹ̀ gbọ́n, Elédùmarè jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ mọ̀ pé gbọ́dún mi kà ní. Ìrere tí mo ṣe láti gbà tẹ́lẹ́dùmarè ti dá mi bóyá ló pé mẹ́ta. Èmi ẹ sọ fọládúgbò kọ́ parúgbó ẹ̀ mọ́ bàbá mi fẹ́ fòdìdí èèyàn bọ́rí láàárọ̀ la. Bí bá sọ fẹ́yàn kọ́ má fi ọmọ mi tó bá fagídí fọmọ mi, mo lè yàn méjèèjì ń wèrè. Àyè wá dà. Àgàgà kó tiẹ̀ tún wá jẹ́ pé kíyàwó wa lọ lágídí kó sọ pé dandan o, òun sáfẹ́ tẹ̀ lọ́mọ mi, òun fẹ́ tẹ̀ lọ́mọ mi. Wọ́n ní kọ́ máa sáré tí ó sì nílì kan tí ń le. Lúbúlúbú ojú ọlọ tí mò ń jẹ sẹ ẹ mọ̀ pọ́ngùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ti yàyàn wèrè torí ₦10 rí. Mo yàyàn wèrè torí ₦10. Gbogbo ọdún mi ọ̀dà. Téèyàn rí bébà pọ̀pọ̀ fúlẹ̀, ẹ rò pé bébà pọ̀pọ̀ fún owó lẹ máa pè é. Àbíyè ẹ jẹ́ kó ní yín pé ẹ wò ó, tó bá dìgbà pàdé ẹ pè mí.
Daddy, ẹ receive call. Yes, lórí call. Yes, lórí call.
Mi ì báyàn kankan sọ̀rọ̀.
Ẹ báyọ̀ kankan sọ̀rọ̀.
Ẹ̀sọ́ ọ̀fẹ́ náà mi tí ì bá báyàn sọ̀rọ̀, ọ̀dà wọn báyàn sọ̀rọ̀. Wọn báyàn sọ̀rọ̀. Ẹni tí mò ń bá wí sì ti mọ̀ pé mò ń bá wí.
Ẹ ti máa sọ orúkọ báyẹn lójú ọmọ yẹn náà. Ẹ àfẹ́sọ́nà mi nìyẹn.
Àfẹ́sọ́nà tiẹ̀. Bóyá wọn ló bí mi, bóyá èmi ni mo bí ọ, à má gbanú àwọn méjèèjì. Mo ní èmi àti bàbá rẹ̀ pé àìṣe ẹtù àti iná làwọn méjèèjì, àbára wa dọ́gba.